Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Ẹ porúkọ yín kan fi search ẹ̀. Ṣé wọn ké èmi ò kí máa ń fi ọ̀rọ̀ sábẹ́ àwọn sùn níjọ́ ọ̀rọ̀ tí onílé yẹn. Mo feel pé téèyàn ò bá fẹ́ fi gbá kan bọ̀ kan nú, mo feel pé ó yẹ kẹ́ sọ òótọ́ ọ̀rọ̀ pé à kò yẹ kí ó rí bẹ́ẹ̀ o, nǹkan tó nílé ṣe. But to my surprise, ẹ̀ ń rọ̀, ẹ̀ sọ̀rọ̀ sọ̀kan nù, ẹ̀ ń pẹ̀pẹ̀, ẹ̀ tún wá ń bẹ́. Ẹ̀yin lẹ sọ statement kan pé onílé, ẹ má bínú. Okay, no, ẹ go ahead, ẹ go ahead.
Mo sọ bẹ́ẹ̀.
Ẹni onílé, ẹ má bínú nǹkan tí Mummy J bá ṣe fún yín. Ah, ọ̀rọ̀ yẹn dùn mí pé nǹkan tí mo bá ṣe, àbí Mummy J, ẹ má bínú nǹkan tó nílé bá ṣe sí yín. Mo á wò pé
Lọ́jọ́ yẹn, Mummy J, ó yẹ kẹ́ ẹ mọ̀ wípé èmi mi ò kí ń sọ̀rọ̀ pé wọ́n ní wọ́n ní. Lọ́jọ́ yẹn, bí mo ṣe gòkè, mo bá yín ní ẹnu ẹ̀ ní. Mi ì dẹ̀ mọ̀ ibi tí wọ́n bá ọ̀rọ̀ dé. Ìgbà tẹ́ bọ́lẹ̀ ni mo tó mọ bọ́rọ̀ ṣe ń lọ. Mo dẹ̀ ní onílé, ẹ má bínú, bí ìmọ̀ kó bí yín nínú. Ṣé pé yóò kí ń mọ̀ rí orí máa mi? Ṣé ẹ mọ iye àwọn tó ti tó fẹ́ fún mi, tó ti fojú mi rí èèmọ̀ torí yín bíbá? In fact, mo sun ẹkún lálẹ́ mi nípa ọ̀tọ̀ yìí bí apá ti pé ọ̀rọ̀ owó, kí ni mo lè ṣe gangan mi understand.
Because mo dá yín mọ̀, àjọ bẹ̀rẹ̀ ni. So ìjọ yẹn náà,
Yes, nítorí àmì.
tẹ bá rántí pé bẹ́ẹ̀ ṣe sọ̀rọ̀ tán báyìí nínú bí mi tí mo ní láyé, ẹ má bá mi. Tẹ bá rántí statement tí mo kọ́kọ́ sọ, ẹ má bá mi bẹ̀bẹ̀, ẹ má bá mi bèèyàn tó ń oppress mi. Ṣé mo pé mo sọ bẹ́ẹ̀?
Ẹ sọ bẹ́ẹ̀.
Lẹ́yìn tẹ sọ statement mi ká ẹ má bínú onílé kan tí Mummy J bá ṣe fún yín, léèyàn tó dẹ̀ mọ̀ọ́mọ̀ subject mi sí dragging. So statement yẹn ó dùn mí gan. Màá.
Ó yẹ kẹ́ ẹ sọ fún mi lẹ́yìn ìjọ yẹn. Mo sáà wà lọ́dọ̀ yín. Ó yẹ kẹ́ ẹ sọ fún mi pé aláyọ̀ ọ̀kan lẹ́yìn sọ fún mi láti fi sọmọ kékeré. Àdéjọ 46 years tí máa ṣe gbogbogbò. Wípé nǹkan tẹ́ sọ lọ́jọ́ yẹn o, pé mi ì láìkí ẹ̀. Màá dẹ̀ ní ẹ má bínú o.
Ìyẹn ti lọ.
Pé wọn kì í
Ìyẹn ti lọ. Ẹ má bínú sèmi náà lálẹ́, ẹ má bínú.
Ẹ wá mute, ẹ wá mute, ẹ wá lọ.
Mi ìfẹ́ ká sọ̀rọ̀ ń pa ẹ̀ rárá, ṣóye yín? Torí ẹ̀ mo ṣe ń mute yín, torí ẹ̀ mo ṣe ń mute yín, because mi ìfẹ́ kó di nǹkan tí a máa sọ lórí bá a ṣe ń sọ lọ́wọ́ yìí. Torí ẹ̀ mo ṣe ń mute yín. Ìgbà tó gbé yín sókè mi, mo drop yín. Ìgbà tẹ́ ẹ kọ́ ìyá ọ̀rọ̀ bọ̀, mo mute yín kí comment yẹn kó lè delete. Wọ́n tún gbé yín sókè, mo tún drop yín. Mi ìfẹ́ ká sọ̀rọ̀ ń pa ẹ̀ lórí afẹ́fẹ́ rárá, but Ọlọ́run dẹ̀ ti sọ pé a máa yanjú ẹ̀ lálẹ́. But ẹ̀yin náà, ẹ má bínú pé mo mute, mo drop. Nǹkan tó dùn mí jọ yẹn ni pé ah, aláyọ̀, but ó ti lọ nìyẹn.
9372.
Are you done?
Yes.
Ìyá kọ́lọ̀ ìdí. Go and help her. Ah, àtijọ́ tí Àbíkẹ́ ti mọ TV wò, àtijọ́ ẹ̀ láti sinmi nílé.
Thank you, mama.
Yes ma, ọdún ayọ̀ la máa ṣe. Má, kí lẹ sọ mà?
Màá check ẹ̀. Màá check ẹ̀.
Mummy ọ̀rẹ́, kí lẹ sọ mà?
Ó ti wọlé. Ẹ ṣé, mo dúpẹ́.
Yes ma.
Ọ̀rọ̀ bọ̀, ẹ ṣé o.
Ta ni ẹ? Ta ni? Ta ló máa pàkánù? Sá. Ah, àtijọ́ tó ti mọ TV wò báyìí, ó máa fẹ́ wo cartoon oríṣiríṣi, bọ̀ kò ní lè gbé sí fúnra ẹ̀. Tẹ bá wá ń ba sílẹ̀, "I don't want this one, I don't want this one." Inú dẹ̀ máa ń bí èmi pé o ò mọ TV tẹ̀, o tún ṣakọ pé ò fẹ́ léyìí, ò fẹ́ léyìí. Yeah? 25. Má kí lẹ sàn jáde ni? Mo wà òkè. Ẹ fàǹtàdù nílẹ̀, ẹ fi wọ́n lẹ̀, ẹ fi wọ́n lẹ̀, ẹ fi wọ́n lẹ̀.
Ẹ kalẹ́ mà. Ok, gbà tí mo ti gbọ́, gbà tí mo ti rí calculator ara wa lẹ́yìn, torí orúkọ calculator yẹn, àwọn anti justice ló ń jẹ́ calculator.
Mommy, I'm gonna scream that
Adéwùmí, ẹ jẹ́ bá mi. Adéwùmí.
Ẹ kọ́kọ́ ṣe ti ẹ hold on, calculator, hold on. Ẹ kọ́kọ́ ṣe ti àǹtí Àdùnní náà. Ṣẹ́ni náà wà ń bí àǹtí Àdùnní, ẹ gbé wọn sókè.
Bẹ́ẹ̀ ni mà, bẹ́ẹ̀ ni mà.
Ta ló gùn kè?
Ṣé ẹ gbọ́ mi, mo gòkè?
Mò ń gbọ́ yín.
Àǹtí Lizzy, ẹ hold on ma.
Mò ń gbọ́ yín.
Ok, mo ti ṣe 25, mo ti
25. A ní mélòó lẹ́yìn? A ní mélòó la ní lẹ́yìn? 25. Owó ṣì wà lọ́wọ́ èmi náà, right? Ṣèbówó wà lọ́wọ́ mi?
Tí mo sọ ni pé mo ti ṣe 25, which is 500K.
500K, ok. Ẹ ní ìdówó sí.
Ṣé ẹ gbọ́ mi?
Ẹ ní ìdówó sí, àbí?
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
So 304 kan pẹ̀lú 12,000.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ìyọ̀rọ̀bọ̀, ìyọ̀rọ̀bọ̀, three oh
Pẹ̀lú 18,000, kò ṣe pẹ̀lú 18,000.
304 plus 18,000.
18,000 lọ́wọ́ mi.
Ó kù 18,000 lọ́wọ́ yín. Mo dẹ̀ jẹ́ yín 304 náà ọ̀rùn bá ti ṣòwò yìí.
18,000 lọ́wọ́ mi, yes.
Ṣe ló ní máa ṣe ń sìn? No. 304 plus 18,000. Ẹ a máa ṣe tàwọn tí Facebook yẹn, mò ń bọ̀. So ó dẹ̀ wá fast náà o. So mi
340 lẹ máa ṣe sí, 340 lẹ máa ṣe sí wọn.
340.
340 lẹ máa ṣe sí wọn. Yes, 340 lẹ máa ṣe sí.
But ó máa tún ṣe àyè 2,000 máa ṣẹ́kù. 18,000 wà lọ́wọ́ yín.
No, 322 lẹ máa ṣe.
322. Ẹ ní fẹ́mi lówó ni.
322.
22 pẹ̀lú 18,000 ẹni jẹ́ 340.
Ẹ ó máa jẹ́ 340. Ok, ó yẹ jẹ́ kí n ṣe.
22.
Ṣé kí Bàbá Gold máa ṣe lọ bẹ́ẹ̀ yẹn, yọ̀rọ̀ bọ̀ àbẹ́yìn náà fẹ́ ṣe, àbí kí n lè mọ account tí máa ṣe sí ni?
Bàbá Gold kọ́ máa irọ́ irọ́ irọ́. Bàbá Gold.
Ok, 322. Kíní yẹn ò easy. 322,000 owó yín tó wà lọ́wọ́ mi. Ah, Bàbá Gold, ó yẹ kó gbórúkọ yín wá. Ẹ rán mi létí orúkọ yín yẹn. Ẹ kàn sọ orúkọ yín.
Adéṣọlá.
Báwọn kan ṣe jẹ́ customer dáadáa lọ́dọ̀ yín, ẹ̀yin gan customer dáadáa nìyí. Ẹ jẹ́ kí n wá yín. Ah, kò ní gbé yín wá kẹ̀, ó gbé yín wá ni. Ẹ má rí mi ní account number yín, ó ti gbé yín wá. Ó yẹ kó wọlé bẹ́ẹ̀. You're hungry, hungry, ẹ wò lè hungry.
Bàbá Gold, ẹ jọ, ẹ jọ, ọwọ́ yín bẹ̀ yẹn, tó bá ti send owó yẹn, ẹ bá mi yọ owó èèyàn mẹ́ta.
Ó ti wọlé bẹ́ẹ̀ yẹn, ó ti wọlé.
Ẹ bá send ẹ gbé bẹ́ẹ̀ yẹn, náà máa sáré kọ nínú yẹn mọ́ lọ́wọ́.
Ó yá, Bàbá Gold, ẹ ṣe tọ̀dọ̀ yín náà, ẹ ṣe tìyọ̀rọ̀ bọ̀ náà.
Àwọn náà ni yẹn, wọ́n mi Fáfúnmiláyọ̀, wọ́n mi Lizzy àti ọmọ mi Tèmítọ́pẹ́, àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn.
Ó yá, Sister Àdùnní láwọn léèyàn kan. Mo ní àǹtí Àdùnní láwọn léèyàn kan ká tó wá bọ́ sórí Facebook. Àwọn ṣé mo ti mute ni? Ẹ ṣe tọ̀dọ̀ yín bẹ̀ yẹn, Bàbá Gold, ẹ ṣe tọ̀dọ̀ yín bẹ̀ yẹn, ẹ ṣe tàǹtí Àdùnní, kẹ ṣe tèèyàn mẹ́ta yẹn, ká wá mọ iye tó kù ká ṣe tàwọn Facebook náà. Wọ́n ti ń dúró látẹ̀kọ̀. Cause time ti lọ, mi ò pa lè ṣe tọ̀dọ̀ mi yẹn lálẹ́, àbí ṣá lè ṣe tọ̀dọ̀ mi lálẹ́ yìí ni? Time ti lọ. Alẹ́ yìí o, ẹ́
Ṣé ìyẹn dípò di ọ̀la?
Mo ṣálẹ̀ ikọ́ ló yẹ ká ṣe gan káwọn tó ti gbà lẹ́nìí má tún wá gbàǹjọ mi.
Ẹ jẹ́ ká parí ẹ̀. Ẹ jẹ́ ká parí ẹ̀ lénìí. Ẹ jẹ́ ká parí ẹ̀.
So that àwọn tó ti gbà tún ní wá gbàǹjọ mi.
Ẹ jẹ́ ká parí ẹ̀ lénìí. Ẹ jẹ́ ká parí ẹ̀ lénìí.
It says 9 right here.
Oi.
Ẹ bá wa pa wa tá.
Ó dà pé ó fast, ó fast bá ṣe ń ṣe yẹn.
Wíwá ó ti reduce ìgbà tó ti gbogbo ti lọ.
Mommy, it says 9.
Kò yẹ kẹ́ ṣe báyìí lẹ́yìn bá tó kẹ́ bá pa wa tá
Mommy, it says 9, so what should I do?
Hmm?
It says 9, so what should I do?
Let me see what you have to do. Hey. Ṣé ti ṣe tọ̀dọ̀ yín, Baba Gold? Cross off the shape that doesn't belong.
Fọlá babe, thank you. Fọlá babe.
Yáà tó máa ń borí blue báyìí. Tó máa ń borí blue báyìí.
Wọ́n sí Naija, wọ́n sí Naija, wọ́n sí Naija, wọ́n sí Naija.
Ẹ́ ẹ ṣe tọ̀dọ̀ yín sẹ̀.
Ẹ ṣe dandan yìí.
Irú 340 ta ní lọ́wọ́ ń sìn tèèyàn mélòó ni?
Ẹ máa bá.
Ẹ jẹ́ kí n calculate ẹ̀.
Eh,
Cross out the shape that doesn't belong with the blue.
So cross off the shape that doesn't belong.
Èèyàn 17.
Èèyàn 17 ní 340 yẹn, àbí?
Àti wọn sókè.
Ẹ̀yin máa yọ tiyín.
Okay.
Ẹ̀yin máa yọ tiyín, àbí?
Bẹ́ẹ̀.
Ìyá ọ̀rọ̀ bọ níyàn mẹ́ta, ó di mẹ́rin. Ẹni tó gbé sókè yóò jẹ́ five, àbí? Sister Adùnní, ṣé ẹ̀yin léèyàn tẹ́ fẹ́ fún, àbí? Ó jẹ́ six, àbí? Á wá kù 11 people.
Okay.
11 yẹn, ẹ jẹ́ ká ṣe sí Facebook. Ṣóye yín? Tá a bá ṣe yẹn tán Facebook, màá ṣe wá send 500,000 tọ̀dọ̀ mi, àtúmọ̀ bá ṣe máa ṣe yẹn. Yeah.
All right.
So èèyàn lẹ́yìn ẹni yìí àti mummy àti Àdùnní, Facebook ló kàn tá a máa dá lóhùn. Why did you cross out that shape?
Because it didn't belong in
What do you mean it doesn't belong?
Because it
What shape is this?
Triangle.
Ó yẹ dá wọn lò tó lọ́dọ̀ wọn yẹn ń pariwo.
What shape is this? What shape is this?
Triangle. Triangle.
That's not triangle. That's a trapezium. Yeah, cancel it. Auntie Adéwùmí. Ah, ẹ kalẹ́, I'm tired.
Wà pẹ̀lú yìí o, jẹ́ bá.
Facebook, ẹ má bínú, ẹ ó dọ̀nù, ó máa dọ́dọ̀ yín. Mọ̀ pé ẹ̀yin tèmi Facebook náà. Ẹ̀yin náà gbọ́dọ̀ jàǹfààní ẹ̀. Ah, ẹ má bínú, à ń bọ̀. So, we are doing Christmas giveaway and we are still expecting donations from our good hearted people. We were able to gather about, is it now? I think it's about 800,000 or 800 and something. We were able to gather it from Mommy Lighton, our boy, Politics World, Mommy Lighton, our boy, Politics World, Mommy Yemi 06. So we are able to gather a lot of money from them, a total of 800 and something thousand. Wọ́n kọ sílẹ̀ gbọ́, èmi ò rántí, but over 800,000. So we are doing 20,000 each.
20,000?
We are doing 20,000 each because Christmas ni ẹ̀wọ̀n èèyàn lè máa ṣe fún 5,000, kò sí nǹkan. 20,000 yẹn gan ṣó ní value gan mọ́ Nàìjíríà? Kọ́ ló ń ṣàánú wa, but ẹ ṣáà bá wa manage ẹ ṣá. If you know you don't really need it, if you don't really need it, please don't ask for it. Please, ẹ jẹ́ káwọn tó nídìí ẹ̀ gangan, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, àwọn tó nídìí ẹ̀ gangan ni kẹ́ jẹ́ kán gbà.
We can't know your words. If you know you don't need it, Jennifer Daniel, I'm good. Please and please, me, I'm pleading you. If you don't need it, don't post, don't paste your account number. Instead, support us. Eh?
Ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ bá mi tún account number yẹn.
Unless if you have someone in Nigeria that you want to give, please.
Mummy Lizzy.
So, because a fẹ́ kó jẹ́ pé àwọn tó really need ẹ̀ gangan gangan.
Mummy Lizzy.
Ẹ̀yin náà ẹ wo orú nǹkan tó ṣẹlẹ̀ ní ọ̀dọ̀ Oríyọmí yẹn. Kẹ́ lè mọ̀ pé there is poverty in the land. Hmm? There is poverty in the land o. That's called stampede. Stampede ló ń pe irú nǹkan bẹ́ẹ̀ yẹn. So if you don't really need it, don't send your account number. Because ẹ mọ̀, a bá lọ fún ẹ tó dẹ̀ need ẹ, táwọn tó dẹ̀ need ẹ wà níbì kan, ṣé inú pé kò dáa? 20,000 yẹn, ó máa ṣe dáadáa nínú ayé àwọn èèyàn.
Ẹ send request, mo ò rí yín náà.
So bó ṣe jẹ́ nìyẹn. Tẹ́ bá dẹ̀ ṣe fẹ́ support wa, ẹ jọ̀ọ́ o, we are still expecting donations o, please. Oya, you get in trouble.
Ẹ bá wo Adem.
Adeb olówó ni Adeb. Adeb ò nídìí ẹ̀. Adeb àbí ẹ gbórúkọ ẹ ní Adeb, too much money ló ń jẹ́ bẹ́ẹ̀. Ah, mo ti rí wọn o, mo ti rí wọn, mo ti rí wọn. Oya.
Yes.
Move your table, má kó table wọn má. Ah, mo ẹ kalẹ́ mà, a kú ọdún.
Mo ní ìjẹ o, ní ọ̀rọ̀ bọ̀.
Ẹ̀yin too much money.
Mo gbọ́ yín.
Ah, ó pọ̀. Owó ọdún ni. A fi ṣọpẹ́ ni, ọpẹ́ la máa máa ṣe.
Bẹ́ẹ̀ ni o.
Agbára Ọlọ́run, kò sí rí bàjẹ́.
Àǹtí Adem, ẹ má bínú ma, mi ò bá account number tó ń sọ yẹn. Bóyá àǹtí àdúgbò wà pẹ̀lú.
9131 20875.
Báràkà Ọláìdé.
So what do you want to eat now? Hmm? What do you want to eat?
I want to have.
You want what?
I want
Ó ti lọ o, ẹni kọ́kọ́ fún
Ẹ ṣeun màmá tó gbà ò, ẹ ṣeun. Àìsáyìn náà, ẹ kálẹ́ o, kódà.
You want bread? Bread yìí náà nìkan.
Mo àárọ̀ mo ṣáà ti wá mọ́ mi jẹ́, mo ní àpò á tún lọ sórí TikTok máa ní àwọn àti àjè ìbárí mọ́ mi jẹ́.
Ah. Ah. Ẹ mọ̀ ká pẹ́ lánàá. A pẹ́ lánàá yẹn ká tó ṣe tán and then màá máa try kí n máa jáde ṣá. Ẹ má bínú.
I want to cook.
Mummy J.
Ma.
Bàbá Gold, Bàbá Gold, ẹni sùúrù, kò tí tán, ṣé ti dá dẹ̀bù yìí lò?
Mi ò tí ì dáwọ́ lóhùn.
Mélòó ló kù bẹ́ẹ̀ yẹn? Ó kù 11 àbí?
Ẹni tí ọrẹ ògo Olúwa sọ yẹn, Mummy J, ẹ jẹ́ ká gbà dání tí wọ́n wá láti ọ̀dọ̀ Mummy Tẹ́ni lánàá.
Tálẹ̀.
Àti Àbíkẹ́ Àbíkí lórúkọ wọn. Ẹ jẹ́ kó gbà dání. So á jẹ́ mẹ́rin ni Mummy Bàbá Gold máa fún mi bẹ́ẹ̀.
Tó bá lọ scarf blue yẹn, Àbíkẹ́ àti
Ẹ mo mọ̀ wọ́n, ìjáàbù blue báyìí.
So á jẹ́ mẹ́rin lè máa fún mi bẹ́ẹ̀. Ṣó ti yẹ? Ṣó ti yẹ yín bẹ́ẹ̀ yẹn, Bàbá Gold? That's four. Lè máa ṣe sí mi bẹ́ẹ̀.
Ok.
Ó yá o, kíákíá.
Mẹ́ta báyìí. 14 báyìí.
Ó kù 40. Á kù 10. Á kù 10. Ó yẹ ṣe adep.
Tó máa kú nine báyìí.
What is
Don't give me blanket.
You're cold? Go and wear your clothes.
Nikki Ganiyat.
Go and wear your clothes.
Àwọn èèyàn Mummy J nìyẹn o.
Nikki, ṣé Nikki fẹ́ gbà ní? Ẹ̀yin kẹ̀ kò sí àní sẹ́fà. Kò ṣe sẹ́fà lẹ́yìn náà ni.
Ní ẹ̀ máa
Ó dà pé ègùn ni wọ́n nà, right? Kútọ́nu ni wọ́n àbí?
Àwọn táwọn léèyàn. Àwọn ti send message sí mi.
No, go and wear.
Báwọn gòkè o.
Okay.
Èèyàn yín gidi ni.
Ah, mo mọ̀, mo mọ̀. Mo rí wọn bí tó ti ń defend mi lẹ́yìn ìgàn tí mi dẹ̀ sí ńbẹ̀. Go and wear your clothes, that's what I said.
Ibi tó pẹ́ àbí?
Bẹ́ẹ̀ni sà.
I'm tired. Ó yá, ó yá, Facebook o.
Gani àti ẹ send request yìí náà.
Ṣé kò ń ṣe ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀? Ẹ ná, ẹ ṣe gbogbo owó yẹn ká mọ̀ pé 800, èló ni gbogbo owó yẹn náà yọ̀rọ̀ bọ̀?
Sí TikTok.
800 and kí ni ti lówó tá gbà náà?
840. 840,000.
840 yẹn, ẹ ṣe gbogbo ẹ̀ sí TikTok, ẹ ṣe gbogbo ẹ̀ sí TikTok ẹ̀. So tí bá send tọ̀dọ̀ mi, á bẹ̀rẹ̀ lórí Facebook.
Ẹ ní sùúrù àti Zainab. Líkì Gàlíà yẹn ni mo fẹ́ kọ́kọ́ wá. Ẹjọ́, ẹ jẹ́ kọ́kọ́ wá àwọn ọ̀yọ́kọ́ ọmọ mi dé ní Líkì Gàlíà yẹn.
Yes ma, yes ma.
Wọ́n mi jẹ́ wo Líkì Gàlíà yẹn
Yes ma. A kú ọdún. Àmín, àmín Jésù.
Ẹ bá wo Líkì Gàlíà yẹn lọ́dọ̀ yìí.
Àmín.
Wọ́n wá sọ pé òun fẹ́ dojú ogun kọ́ wá, ogun á padà sí.
Àmín, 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 àmín Ọlọ́run. Wọn ò sí ń bì, wọn ò sí ń bì.
Ọ̀rẹ́ Olúwa, mo kí ẹ̀yin náà.
Wọn ò sí ń bì.
Ìyá mi, ọdún ẹ̀ máa ṣe lágbára Ọlọ́run. Mọ́mí jẹ́ ẹ̀mí àti ìbẹ̀rẹ̀ lágbára.
Àmín, àmín, àmín.
Mama, I can't find the
Bye. Bye, check your room, on the light and check. Mi rí wọn ní kìgà ní I send.
Mi ò, èmi náà ò rí ní gíga níyà yẹn o. Ṣé kí n gbéyàn sókè?
Wọ́n ní kí wọ́n máa send ẹ̀, ọ̀nà ẹgbẹ́yàn sókè, ọ̀nà àwọn máa send ẹ̀ sí comment section.
Ah, ó ti ń pè mí. Give away náà mi ń dá sí. But mo kàn fẹ́ ṣẹ̀fẹ̀ lálẹ́ yìí ni mo ṣe. Ẹ́ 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 àwọn eléyìí sísì ní sẹ́ẹ̀, níbo lẹ lọ? Ẹ wá fi mí lẹ̀. Ẹ jẹ́ káwọn àti justice mu àtàwọn J4M, ẹ jẹ́ kó máa bú mi. Ẹ wá lọ, ẹ sá lọ. Ẹ sísì, go and help her. Ẹ
Mommy, I already put I get what is Mickey.
Àwọn foundation lélẹ̀, àwọn foundation àbí baba gold àbí bẹ́ẹ̀ kọ́? Mo náwọn foundation lélẹ̀. Ẹ ẹ àwọn ní o, ó ti pẹ́ gan. Sísì ṣẹ̀ṣẹ̀ ń lọ sísà mi, kí ló dé? If you want to be watching different shows, you know you need to learn how to use the remote. Yes ma. Kí lẹ sọ?
Ẹni sùúrù sísẹ.
You need to learn how to use the remote. Where is the remote now? Yeah, go and help her.
Mommy, I forget asking me to do the remote already.
I know. Abike.
It's so hard to be a big brother.
Kí ló sọ?
It's so hard to be a big brother.
Eh?
Being a big brother is so hard.
Come, come. Ẹ gbọ́ nǹkan tí Jordan sọ sí. Àbíkẹ́, wait o, wait. Torí tàbíkẹ́ bá, hold on. Tàbíkẹ́ bá ti fẹ́ wo different channels. Eh? Wait, wait. Ṣóyè yín? Tó bá ti fẹ́ wo different channels, Jordan ló máa máa lé kiri. Jordan, what did you told me now?
I said being a big brother is so hard.
Eh?
Being a big brother is so hard.
Ah, ẹ gbà mí. Ó ní being a big brother is so hard. Iṣẹ́ mélòó ló wá ṣiṣẹ́? Remote lọ ní hotel ló ń complain. See, when baby comes, you will go and bring diaper. You will go and bring clothes, baby oil. Gbogbo iṣẹ́ tí máa rán ẹ nìyẹn. Àbíkẹ́, yé da Jordan láàmú. Help her to, yeah, help her with Cocomelon. Yes ma. Yes ma.
Vicky Ganiat, ẹ jọ̀ọ́, ẹ bá wa forúkọ account yẹn sí comment section, ẹ jọ̀ọ́. Vicky Ganiat.
Yeah, go and help her.
Nikki Ganiat, ṣọ́kan láwọn ni, ẹ sọ yes tó bá jọ̀kan láwọn ni, ẹ sọ yes.
Mi ì tí ì rí, mo máa rí, máa rí.
Ẹ máa rí, ẹ bá ti rí kẹjẹ ká mọ̀.
It's not easy to be a big brother. Because you have to take care of your little ones and protect them when mom and dad is not around.
Drop wọn, jẹ́ kí n drop wọn.
Ẹ drop wọn. Tó bá ti
Ah, òun ti fẹ́ máa kùn mí o.
Nikki Ghanaian ṣọ́ ti confirm rẹ̀.
Tí kò fáwọn ẹ̀ má lọ ṣe sí òbí ẹ dábìí kẹ́yìn àìsàn.
Àbákẹ́ Àbíkẹ́.
Facebook, ẹ má bínú, à ń bọ̀ o. Yeah, don't mind him. It's so hard to be a big brother.
Àgbọ̀ yín wà tí Àbíkẹ́. Mo fi account kan wọlé lẹ́ẹ̀kan, 78 followers, wọ́n já mi dànù.
Ṣẹ́yìn ni, ṣẹ́yìn ni. Ẹ̀ẹ́. Ah.
Ó dà pé wọn ò sí bẹ́ẹ̀, ẹni yóò sí bẹ́ẹ̀.
Nídìí owó ẹ ṣe ẹ kú gbogbo bẹ ṣe ń ṣe ọlọ́run àpapọ̀.
Àmín, àmín. Ẹ má bínú jàre.
Mummy, ẹ̀ mú wa ṣe.
Ah, mo dẹ̀ ra account tó jẹ́ new account ẹ́.
Mummy mú wa
Ó yá, ó yá, ó yá, torí time orun tí ń kun èmi o. Ah, mi like ká máa ṣe give away yìí, kò easy rárá.
Mummy J, ṣé ẹ check nǹkan kan?
Má Ó máa ń take Okay, ó máa ń take time gan.
Ẹ check nǹkan kan.
Ọkọ yìí tún ti dé o, Mummy J, ọkọ yìí tún ti dé.
Ah, àti Ẹniọlá, ẹ jẹ́ kó bú mi, ṣé wọ́n tún bú mi ni? Ó yá, ó yá, ó yá, mo ń gbọ́. Ó yá, ẹ má bínú. Ẹ.
Ẹ jọ̀ọ́, ẹ bá wa bá wa.
Ẹ̀yin náà lẹ lọ wá pọ́n bú mi náà, ẹ̀yin lẹ lọ sọ pọ́n bú mi, ẹ̀yin lẹ tún ní kí n wò mọ́ wọn lára. Ṣe rí, ó lójú nǹkan tó máa ń wò mọ́yàn lára. Ìyá ẹni tó bá bímọ tó ń ba tọmọ lọ́mọ jẹ́ ẹ tí ò rántí pé òun náà bímọ ṣe get ṣe rí èyí ìyá ṣíjú yẹn. Mo ti sọ àtọ̀dọ̀ láti sinẹ́lọ́ ti ń takò mí in a coded way, in a nice way. Wọ́n ṣẹ̀ wá fi wà wọn wọ̀ lọ́dọ̀ coven platform. Mo dẹ̀ ti ṣá, mo ti ṣèdájọ́ ọwọ́ fáwọn, mo ti ṣá wọn blocking. Ezu flakes yẹn, ó dà pé yẹn sá lọ níjọ́ tí mo fẹ́ block ẹ̀. Ẹ wo, ẹ jẹ́ ká ṣe give away. Ẹ má worry, Mr. Eniola, ẹ má worry. Èmi nǹkan tẹ́yìn gan ò rí, èmi gan rí. Ṣóyè yín? Nǹkan tẹ́ ẹ̀ rí, èmi gan rí. So tá a bá ti jọ wà papọ̀ tẹ́ ẹ ní kí n wo nǹkan tó ṣe fún mi. Kí ni mummy ṣíjú ṣe fún mi tẹ́lẹ̀ ju kán takò mí lọ? Ta lẹ wá ní kí n wò? Excuse me, ta lẹ ní kí n wò ẹ́? Ah, Ọlọ́run ọba, ó yá, ta lẹ ní kí n wò? Ẹ ṣé mo dárúkọ ọmọ mi Jókèmù ni mo ṣáà ń tẹnu mọ́ àwọn èèyàn tó mo tẹnu mọ́ àwọn tí kófùn náà. Ó yẹ sọ̀rọ̀, ó yẹ sọ̀rọ̀ yọkọ.
Pé tá a bá ti jẹ́ kí ọkọ yìí sọ̀rọ̀, kò ní gbà ọ́. Ẹ jẹ́ kí ọkọ yìí sọ tẹ̀.
Ó yá.
Sister Eniola.
Mi sọ pé mummy Jókèm, ṣóye yín? Mi sọ pé mummy Jókèm ṣe rí àwọn tó ń bú mi, tó drag mi bẹ̀, mo mọ̀ wọ́n.
Ọkọ yìí ṣe wá sí.
Lọ́ ṣe wá béèrè lọ́wọ́ mi.
Wọ́n tó wà gòkè lọ́hùn. Ọwọ́ clear bí ọwọ́ clear fúnra wọn bí ni pé ìyàwó àwọn sọ bẹ́ẹ̀. Bàbá yóò lùpọ̀. Bàbá.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, Sister Eniola, wọ́n ń pín owó bí báyìí. Ẹni tí alákùtọ́nu kan wà bí wọ́n ò lè gba náírà, wọ́n fún èèyàn tó lè gba náírà. Ṣé ẹ̀yin ò ní ẹ̀ níyàn Nàìjíríà, àǹtí Eniola?